Kú oríire abọ́lọ́jọ́ ìbí ẹni dúpẹ́. Báríkà kú oríire abọ́lọ́jọ́ ìbí ẹni dúpẹ́ o. Ọlọ́jọ́ ìbí tó lé lọ́dún kẹ̀mí ẹ̀ kógún kò pẹ́ láyé. Ẹ̀yin tẹ́ bá mi dúpẹ́ ká má padà sunkún ara wa. Alẹ́ yìí tẹ́ bá mi dúpẹ́ o ká má padà sunkún ara wa o. Èyí tó ń ṣe lẹ́ni ó yá ṣàmì lọ́dún tó ń bọ̀ nínú ọlá ńlá.
Lórúkọ Jésù, ẹ̀mí gígùn àti àlàáfíà Ọlọ́run fi dá yín lọ́lá o.
Today is my birthday, alhamdulilayi. Today is my birthday, alhamdulilayi. Èní lọ́jọ́ ìbí mi, ẹ wá bá mi dúpẹ́. Èní lọ́jọ́ ìbí mi, ẹ wá bá mi mú jó.
Today is my birthday, alhamdulillah. Today is my birthday, alhamdulillah. Èní lọ́jọ́ ìbí mi, ẹ wá
Mo dúpẹ́ fún Ọlọ́run ọba ìlàyé o. Today is my birthday, alhamdulilayi. Today is my birthday, alhamdulilayi o. Èní lọ́jọ́ ìbí mi, ẹ wá bá mi dúpẹ́. Èní lọ́jọ́ ìbí mi, ẹ wá bá mi mú jó.
Today is my birthday,
Alhamdulilayi rabbil alamin, mo ṣọpẹ́ fọlọ́run ọba.
Ìbí mi, ẹ wá bá mi dúpẹ́. Èní lọ́jọ́ ìbí mi, ẹ wá bá mi jó.
Alájà Rashida ọmọ ìdùnnú rẹ o. Orin wa lọ́pọ̀ fẹ́ jó sí Alájà Rashida. Mo kọrin fáwọn lọ́mọjọ́ mo kọ́ kò ní sílé. Pẹ̀lú àwọn oníwẹ́dìn níka ìyá rinrin. Èní lọ́jọ́ ìbí mi, èní lọ́jọ́ ìbí mi, èní lọ́jọ́ ìbí mi, alihamudulilayi. Èní lọ́jọ́ ìbí mi, ẹ wá bá mi dúpẹ́.
Today is my birthday,
Àmúdá wa ṣùkúrà. Ó ṣé mo dúpẹ́ dúpẹ́ Ọlọ́run ọba.
Ẹ wá bá mi dúpẹ́. Èní lọ́jọ́ ìbí mi, ẹ wá bá mi jó.
Akọ́kọ́ ní graduation ní wálé mọ̀gán mú jọjọ. Ọjọ́ ìbí Ánábì Mọ́lúdì náà bí ọlọ́jọ́ ìbí ó yá wájọ́ ìwọ ló lè ní o. Èní lọ́jọ́ ìbí mi, alihamudulilayi. Èní lọ́jọ́ ìbí mi, ẹ wá bá mi dúpẹ́.
Today is my birthday, alhamdulillah.
Èní lọ́jọ́ ìbí mi.
Alhamdulillah. Èní lọ́jọ́ ìbí mi, ẹ wá bá mi
Ẹ wá bá mi dúpẹ́ o. Kò sẹ́ṣẹ̀ nínú ká rántí ọjọ́ tí a dá ayé o. Kò sẹ́ṣẹ̀ nínú ká rántí ọjọ́ tí a dá yé. Torí ẹ̀ la ṣe ń rántí ọjọ́ bí oníṣẹ́ ńlá. Ẹ̀sìn ò máa jẹ́ kí n jókòó sóhun tó jọ rárá. Wọ́n jó nílùú Mọ́kà, wọ́n jó ní Mọ̀dínà. Ìjókíjó kọ́nà ń jó ìjó sùnà ní o. Èní lọ́jọ́ ìbí mi, alihamudulilayi. Èní lọ́jọ́ ìbí mi, ẹ wá bá mi dúpẹ́.
Today is my birthday, alhamdulillah.
Today